Njọ́ tó bàbá ti lè fi orí ẹ̀wà gún gbàgede bákan méjì ni àbí bá mẹ́ta, ìsáídà kọ̀rọ̀ lóyè àbí kó ṣígbà wà wò, tàbí kí àwọn ọ̀ṣẹ̀ṣe ṣòro kán pàwọ́dà kán táwọn ṣe kán padà sí pèbí orò tán fi gbé wọlé kán lọ pè kúrò lára ẹ̀. Ọba ti fi orí ẹ̀wà ó ti lọ fi gún gbàgede, kò ń ṣe pé orí ẹ̀wà tiẹ̀ nìkan, gbogbo òlu Ẹdẹ ló lọ kó yílẹ̀. Gbogbo ìkúnlẹ̀ yẹn kọ́ ló mátà, gbogbo òlu Ẹdẹ, gbogbo tó fi tí ìlú Ẹdẹ ń jẹ́ pátá ni bàbá yẹn fi kúnlẹ̀.
Orí ìtẹ́ yẹn tá a bọlá fún yẹn.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ ló fi kúnlẹ̀ yẹn.
N tí bàbá Tìmì Àgbàlé ṣe.
Nǹkan burúkú ni o, Nǹkan àbùkù ni fúnlẹ̀ Yorùbá.
Kò bójúmu. Ẹ ṣeun. Ẹ ṣeun jàre.
Kò ládàpé kankan.
Tìmì Àgbàlé Ọlọ́fà náà ti ìlú Ẹdẹ, wọ́n ṣe àbẹ̀wò sí ìlú Ìlọrin lọ́dọ̀ Emir ti ìlú Ìlọrin. Ṣùgbọ́n lásìkò àbẹ̀wò yẹn, wọ́n rí pé bàbá wa Tìmì Àgbàlé Ọlọ́fà náà wọ́n ń kúnlẹ̀ ìgbà tó fẹ́ lọ kí Emir ti ìlú Ìlọrin, wọ́n kúnlẹ̀, olórí wọn náà kúnlẹ̀. Ọ̀rọ̀ yìí ló wá dùn ọmọ Yorùbá pé ah, orí adé kò yẹ kó orí adé sí báyìí. Wọ́n ní Wọ́n ní ọba tó ń sọba yẹpẹrẹ, wọ́n ní kìíní pé àwọn Yorùbá wọ́n faraya, wọ́n ló dùn àwọn pé bàbá já wọn ní tànmọ́.
First class ọba.
Ṣùgbọ́n bàbá náà wá sọ̀rọ̀ nípa agbẹnusọ wọn, wọ́n ní kìí pé bí bàbá ta orí adé lábùkù nítorí pé ara emir pé bàbá ti dàgbà àti pé ara wọn ò le láti dìde ló jẹ́ káwọn lóṣòó kúnlẹ̀ kí wọn. Gẹ́gẹ́ bí ààrẹ ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá, gẹ́gẹ́ bí olùdásílẹ̀ ẹgbẹ́ ìṣọ̀kan Yorùbá, ojú lẹ fi wò ó? Gẹ́gẹ́ bí ọmọ ọba, ojú lẹ fi wò ó?
Olótùú, lábẹ́ bó ti wù kó rí, kò sí ẹ ṣe mọ̀ pé nílẹ̀ Haúsá àwọn Sultan àwọn ni olórí àwọn ọba wọn, tí àwọn emir táwọn yẹn jẹ́ bíi ọba second class. So àwọn yẹn tún yàtọ̀ sí Shehu. Now kò wá sí bí ọba wọn ṣe kéré tó tó lè ń kó jẹ́ ọba abúlé kó má lóko. Njọ́ tán bá ti lè wé láwà nílé lórí, lágbára Ọlọ́run, kò sí béèyàn ṣe tó, kò ní wólẹ̀ wájú ẹnikẹ́ni láyé. Ká má wàá sọ pé bàbá wa Tìmì Àgbàlé ti Ẹdẹ. Ayé ni ó jìnnà sí ọ̀run, jìnnà sáyé. N tó máa ń jẹ́ káwọn Fúlàní yẹn máa ń sọ pé ṣe wàláì ṣe bí àwa ti fowó ra àwọn bàbá yìí. Àwọn ẹ rí pé ìfọ̀rọ̀wọ́rọ̀ kan tá a ṣe ń gbà kan, mo sọ pé àwọn ọba tó wà ní gómìnà ó bẹ́tà kó ní kálukú ní olórí ọba tiẹ̀, tí mo dẹ̀ gbàgbọ́ pé bàbá wa Ọ̀rọ̀gún Ògbóyè ọmọ Ògbóyè Kọ́lá Kábíyèsí Oyèdọ̀tun, àwọn ni olórí aládé nílẹ̀ gómìnà. Mo mọ̀ wípé kò ní sí ọba oníláwàní kan tó lè déwájú àwọn bàbá wa yẹn tó máa fẹ́ kúnlẹ̀. Pé bàbá wa Tìmì Ẹdẹ wọ́n tiẹ̀ kọ́kọ́ kúnlẹ̀ náà, àbùkù ńlá ni sórí ìtẹ́. Ntẹ́mi tún takò ni wípé Emir Sulu Gàmbàrí tìlú Ìlọrin wọn ò ń fà á lọ́wọ́ dìde o, ó máa ń rìn, ó dẹ̀ máa ń dìde jókòó, ó sì ń jókòó láàfin bá àwọn èèyàn sọ̀rọ̀ mọ́ ju wákàtí 5 lọ tó dẹ̀ ń sọ̀rọ̀. Nígbà tó débẹ̀ tó rí pé ààrẹ ò yá, ẹ̀tọ́ ni kí àwọn tó tẹ̀lé wọn kán dúró, èèyàn bíi méjì kó tẹ̀lé wọn kán dẹ̀ rìn lọ síwájú ẹ̀. Bí ò bá ṣe é bà lọ́wọ́, wọn á dúró, wọn á kíra wọn, wọn á dẹ̀ jókòó. Nígbà tó bàbá ti ṣòro ìpèbí tó ti pé tó jáde, ó ti di èèwọ̀ fún láti kúnlẹ̀ àbí láti dọ̀bálẹ̀. Bàbá tèmi lẹ́yìn ìgbà tó ti ṣòro pè bí oṣù 3, ọ̀sẹ̀ 3, wákàtí 3, ọjọ́ 3, ìṣẹ́jú 3 tó ti dìde láti pèbí tó mú lọ síbi tó ti máa lọ gbàṣẹ. Láti ọdún náà ni kò ti ń lọ síwájú eléré. Tó bá dẹ̀ déwájú eléré kò ní dìde wà náwó, eléré máa rìn wá wájú ẹ̀ ní wàá dẹ̀ kúnlẹ̀ ni. Kò dẹ̀ ní dìde kó náwó yẹn lé ẹ lórí, ó máa kà ó wọ́n máa kó sílẹ̀ fún ni.
Wọ́n torí pé ó wà lára orò òpèbí, ọba kì í kawó kókó léèyàn lọ́wọ́, èèwọ̀ ni. Àwọn ọ̀rọ̀ tó ọ̀rọ̀ yìí, àwọn tó kàn jù làwọn afọbajẹ tí wọ́n fi bàbá wa Tìmì, tán fi wọ́n sórí ìtẹ́, tán kọ́ wọn lóró nípèbí. Tó bá jẹ́ pé bí ìṣẹ̀ṣe ṣe filẹ̀ ni, ọba ti fi orí ẹ̀wà gún gbàgede, tí ó túmọ̀ sí pé ọ̀wọ̀ tó wà lára wọn, àṣẹ tó wà lára wọn, wọ́n ti fi gbolẹ̀ níwájú ẹlòmíì.
Bàbá, ẹ má bínú sá, ẹ jẹ́ ń béèrè béèrè kan. Ṣé táwọn bàbá ṣàṣìṣe bírú tó ṣẹlẹ̀ sí bàbá Tìmì Àgbàlé sí, ṣé kò sí bóyá báwọn àgbààgbà ìlú kan tí wọ́n lè àbí ọ̀nà tí wọ́n fi lè gbá wọn wíwá, àbí kò sí?
Ọ̀nà tó lè fi bá wọn wíwá o. Àwọn ọ̀nà kan wà tó jẹ́ pé ní àwọn oríta kan tírú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, wọ́n máa ń rọba lóyè tàbí kán sọ fún ọba pé kó lọ sígbà wà o.
Bọ̀ irú nǹkan báyìí wà àrímọ́lẹ̀ Yorùbá.
Ó wà o. Láàárín ìlú Èkó tá wà yìí, ìkan nínú àwọn ọba Àwórì nígbà kan, wọ́n wá lọ wọnú ààfin, wọn lọ jí gbé. Nígbà tó dẹ̀ dé, ó ní wọ́n tọ́jú àwọn ibi táwọn wà kíní kan kíní kan. Ìkọ́nú àwọn àgbà àjòyè tójú òpó òlù wà, kábíyèsí, kò sírú tọ́jú tẹ́ lè gbà lọ́hùn tó dàbí orí ìtẹ́ àwọn baba ńlá ta fi ń sí bì. Àkọ́kọ́, bí ìgbà tájá wọlé wá bẹ́kùn tó mẹ́kùn lóòyẹ̀ ni. Àwọn tó wà yẹn ẹ̀ gbọ́dọ̀ jọ lọ lóòyẹ̀. Ọ̀ká ò ní mẹ́ran kó má yan. Ó yẹ kẹ́ sàmì sí wọn lára. Ṣùgbọ́n tó fi wá dì pé wọ́n wá mú wọ́n mú yín jáde kúrò nínú ààfin ilé yín. Ìyẹn ni pé ẹ̀ tó wá darí tẹ bá ń kó wa jáde lọ, nǹkan lè ṣẹlẹ̀ sí wa lójú ọ̀nà. So wọ́n wá fún bàbá wa yẹn láàyè fún bí oṣù 3. Nígbà tó dẹ̀ máa tó bí oṣù 3, àwọn òṣòro ìlú wọ́n dẹ̀ pé bíríkótó, wọ́n tún ṣẹ̀ṣẹ̀ ṣe, wọ́n pawódà, wọ́n táwó ṣe. Oṣù míì dẹ̀ lé, ó sì wà bẹ́ẹ̀. Nítorí ìjẹkújẹ àwọn afọbajẹ ni wọn ò ṣe lò ó. Àwọn òrò kan wà tó bàbá ti tàpá sí, ọ̀nà kan méjì ni, yálà kan rọ̀ lóyè àbí kó lọ sígbà wà wò. Tí ò bá dẹ̀ sígbà wà wò, orò tó gbé wọlé nípèbí, orò yẹn tún máa ní àbẹ̀wò. Bí ìyẹn tó fi jẹ́ pé Ẹdẹ tó bá sọ pé ẹ bá àwọn ọmọ, because mo ti ń gbọ́ àwọn comment àwọn èèyàn kan nígbà kan pé ẹ bá àwọn ṣe ṣe, kò ṣe bọ́n ṣe ń ṣe nìyẹn, kò ṣe bọ́n ṣe ń ṣe nìyẹn. Kọ́ má wá àwáwí, àwáwí yẹn ni Yorùbá gbọ́dọ̀ kọ̀.
Ìyẹn ni pé nǹkan sọ pé ara bàbá ò yá ni àwáwí nìyẹn.
Àwáwí ni, àwáwí ni mọ́kọ́ àwáwí tí mo pè é ni wípé èèyàn ló Jímọ̀, bàbá yẹn máa jáde náà, kìkì Jímọ̀ nú ààfin yẹn.
Kódà akàntí ẹ̀ tó rí fọ́nrán mi gan bí tí bàbá ti ń rìn gan.
Kó máa ń rìn fún rẹ̀ níṣẹ́, torí àwọn dókítà tó wà pẹ̀lú ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ṣe mẹ́wàá. Ṣẹ́ni tó ṣe ọmọ àbígbẹ̀yìn ẹ̀ ò máa ń ju bí àbígbẹ̀yìn bàbá yẹn ò ju bí ọmọ ọdún 10 lọ náà. Ẹ wá sọ fún mi, àwáwí pátápátá ayé àtọ̀run.
Àwọn táwọn èèyàn kàn tiẹ̀ sọ pé ọba pé ìlú Ẹdẹ pé àwọn ìlú ìṣẹ̀ǹbáyé ni.
Ìlú ìṣẹ̀ǹbáyé ni.
Pé kò wá ń ṣe pé àbùkù ńlá ló jẹ́ fún àwọn Yorùbá.
Àbùkù ni, torí àbùkù yẹn ò lè tán láéláé. Ṣé mọ̀ pé Ìlọrin lẹ́nu gan, àwọn kan wà láàrin wọn tó máa ń sọ̀rọ̀ àlùfàǹṣà. Láyé bára àwọn ọba yín náà, àwọn ọba yín.
Àní tẹ bá kàn tiẹ̀ bóyá ẹ̀mí ìmọ̀ bóyá ẹ̀rí fídíò àbẹ́ rí ẹ máa bẹ ẹni tó jẹ́ bóyá bíi ajá náà sì mo fẹ́ pè mí ìmọ̀ tí mo fẹ́ pè tó introduce wọn ní pé báwọn ṣe máa ń ṣe nílùú àwọn nìyẹn, anybody tó bá fẹ́ wá kí ọba ó gbọ́dọ̀ kúnlẹ̀. Bàbá náà sì débẹ̀ náà sì kúnlẹ̀ wọ̀.
Ó yẹ irú mo mọ àwọn ọba kan lẹ̀ Yorùbá tí mo dẹ̀ gbẹ̀rí wọn jẹ́ láyé lọ́run. Tírú ẹ̀ bá ṣẹlẹ̀, wọ́n á yí padà ni o, wọ́n á yí padà ni. Kódà wọ́n á ní iná ń jó lágbẹ̀dẹ, tẹ́gùn gbàbẹ̀ kọjá, bàbá má gbàbí kò sọ́nà bẹ́ẹ̀ ni. Á dẹ̀ ṣe kí ó máa yí padà ni. Nígbà tí wọ́n bá ní báwọn ṣe ń ṣe nìyẹn, ẹ jọ̀ọ́ tí Tìmì Ẹdẹ bá bọ́ síta lénìí Tó wá ń bá àwọn ọba tó wà lábẹ́ àkóso wọn sọ̀rọ̀, tó jẹ́ second class ọba, tó jọba tó lágídí, tó bá dọ́dọ̀ wọn, ẹ mọ̀ pé ó láwọn ọ̀wọ̀ kan tó yẹ kán fún wọn, tí ọba yẹn wàá fẹ́ fún wọn nírú ọ̀wọ̀ yẹn. Ṣe mọ̀ pé Yorùbá mọ̀ ọ̀rọ̀ sọ gan, akọ̀ ẹ̀sà kábíyèsí, ṣèbẹ́yìn náà gbórí adé táwọn táwa ń bọ̀wọ̀ fún bí ẹgbẹ́ lọ fi wọ́lẹ̀ fún ọmọ Fúlàní lásánlásán tí ò ní lè sọ̀rọ̀. Ntí àwọn bàbá wa ṣe máa ń sọ wípé njọ́ tó bàbá ti lè fi orí ẹ̀wà gún gbàgede bákan méjì ni àbí bá mẹ́ta, ìsáídà kọ̀rọ̀ lóyè àbí kó ṣígbà wà wò, tàbí kí àwọn ọ̀ṣẹ̀ṣe ṣòro kán pàwọ́dà, kán táwo ṣe, kán padà sí pèbí orò tán fi gbé wọlé, kán lọ pè kúrò lára ẹ̀. Orò yẹn dẹ̀ dàbí ẹ̀mí tán fi ń rìn ni, tó bá ti kú òun bẹ̀.
Yẹn ni pé irú tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn báyìí sí nǹkan ti lọ.
Ntọ́ ẹjọ́ nígbà tí wọ́n bá wà ń pèbí, wọ́n ti sọ fún mi sí pé ó dáa o, irú àwọn ibì kan wà sí bá débẹ̀ tí mi lè dọ̀bálẹ̀, yàtọ̀ sí pé mo jọ́ ọmọba. At age 15 ni mo ti dolúwo tí mo dẹ̀ fín. Tí n bá fẹ́ ṣe gẹ́gẹ́ bí orò, tó bá dé àwọn ibì kan wà tó pé tó bá jẹ́ ọba aládé tó wẹjú dáadáa tójú ẹ̀ mọ́, kò nígbà kí n dọ̀bálẹ̀ fún un, torí ẹkùn kìnìún kì í wólẹ̀ fún kìnìún. Oníkàlùkù ẹ̀yà yàrá aṣọ dẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni. So irú yẹn sìn, àkọ́kọ́ ọba ti fi orí ẹ̀wà ó ti lọ fi gún gbàgede. Kò ń ṣe pé orí ẹ̀wà tiẹ̀ nìkan, gbogbo òlu Ẹdẹ ló lọ kó yílẹ̀. Gbogbo ìkúnlẹ̀ yẹn kọ́ ló mátà, gbogbo òlu Ẹdẹ, gbogbo ohun tó fi tí ìlú Ẹdẹ ń jẹ́ pátá ni bàbá yẹn fi kúnlẹ̀.
Orí ìtẹ́ yẹn tá ń bọlá fún yẹn.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ ló fi kúnlẹ̀ yẹn. So ẹ wá sọ fún mi, tó bá dé lọrin sí, ọ̀rọ̀ wo ni bàbá yẹn fẹ́ sọ tó fẹ́ tà? Ọ̀rọ̀ wo lọ́mọ Yorùbá kan fẹ́ sọ níwájú àwọn èèyàn tá à ń wí, àwọn kàwé nǹkan nìyẹn ọmọ tó fẹ́ tà? Wọ́n dẹ̀ àwọn Fúlàní dẹ̀ mọ̀rọ̀ àwọn bàbá, àwa ti fowó ra àwọn bàbá yẹn, àwọn bàbá yẹn tí wọ́n ń kúnlẹ̀ fún ọba tí a ọmọ kàwé nǹkan ní ọmọ inú igbó, ọmọ ta pè wá jẹun tí ń dini lọ́wọ́ mú. Irú àwọn nǹkan tó yẹ kí àwọn bàbá wa yẹn kọ́ nìyẹn. Tó bá tá bá máa jọ ṣàká, kàjọ ṣàká, tá bá máa jọ òṣoko, kàjọ òṣoko. Ṣe rí òṣoko ṣàká kò yẹ àwọn ọba aládé yẹn. Now àwọn bàbá wa tá à ń wí yìí, kò sí lọ́wọ́ wọn o. Continuous ẹ̀kọ́ náà máa ń kọ́ ọba, tó yẹ pé ojúṣe àwọn kan wà, irú àwọn Ajírọ̀bà yẹn, continuous ojúṣe tí wọ́n ní pé tó bá dọ́dọ̀ kábíyèsí láàárọ̀, ẹ̀sà báyìí ní kíní yo, eléyìí báyìí ni àwọn orò tó bá gbàgbé wọ́n á tún rán ọba létí. Ìyẹn túmọ̀ sí pé ọba ò ní lè ṣe àṣìṣe. Ẹ wá jọ, ọmọ èèyàn mélòó ló ń mú Ajírọ̀bà ló ń sìn? Púpọ̀ nu wọn, torí pé èèyàn púpọ̀ nu wọn kò wọ̀ pèbí.
Owó náà
Ọ̀rọ̀ abẹ́lé ṣèbẹ́rẹ́ tó ṣì ń ṣẹlẹ̀ lẹ́nudọ́ mẹ́ta yìí, táàrí táàrí mọ̀ wípé orí ìlú ìṣẹ̀ṣe náà ti ń ṣòro ọba. Tí ọba tá lọ ṣòro fún nínú ilé kan, àbọ̀bá tá mú lọ tó jẹ́ pé bóyá ọ́fíìsì gọ́fìnà láti gbọ́ pàdé lọ́wọ́, ẹ mọ̀ pé wàhálà máa wà. Tó bá bí láwọn nǹkan tó yẹ kó ṣe ń pè bí, nítorí tó yẹ kẹ́ gbèrú gbẹ̀yìn lẹ ti kọ́kọ́ gbèrú síwájú, ẹ wá padà, ẹ ṣẹ̀ wá fẹ́ lọ gbé nǹkan yẹn rù.
Bí alágbára Ọlọ́run, ààrẹ tá máa padà wá, àwa sọ̀rọ̀ nípa kí gan ni pèbí, kí ni ìwúlò pèbí lára ọba, kí ni agbára wo ni pèbí ní lára ọba láyé. Ẹ yá ká sẹnu ní.
Ẹ ṣe olótù.
So lágbára Ọlọ́run, àá tún padà wá.
Lákòótán ọ̀rọ̀ bàbá wa, n tí bàbá Tìmì Àgbàlé ṣe Kò bójúmu.
Nǹkan burúkú ni o.
Ẹ ṣeun.
Nǹkan àbùkù ní fúnlẹ̀ Yorùbá.
Ẹ ṣeun jàre.
Kò ládàpé kankan o.
Àbùkù làbùkù jẹ́.
Bẹ́ẹ̀.
Ó dàbọ̀.